Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Àtẹ ètò ní. Kọ́kọ́rọ́ alátẹ. Tòun tatẹ ní wọn kì máa yí ara wọn o. Kọ́kọ́rọ́ alátẹ. Òun alátẹ tòun tatẹ.
Ẹ kalẹ́ mà.
Ó yẹ ká lẹ́sà.
Ẹ bá ń súnmọ́ kínní dáadáa, kẹ́ ẹ gbẹ́nu sí, kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Orúkọ yín mà?
Ọláìdé Wáìdì.
Ọláìdé Wàhídì, láti bo?
Láti Olúbí.
Olúbí.
Ní Wesley College.
Kí ló ṣẹlẹ̀ mà?
Wọ́n sun lé wa náà ni.
Wọ́n sun ilé yín ná?
Wọ́n jó lé wa ná.
Ó jó pátápátá?
Ó jó pátápátá, tá aṣọ tá a wọ̀ bọ́ta, tá a ti bọ́ta níbẹ̀ lára wa láti jánu.
Àá, bó là ń ṣe jẹ́ sí yín?
Ẹni tá a jọ ń gbénu ilé ni.
Ta ló sun ilé yín ná?
Ọkùnrin kan tí mo lọ́nà ọ̀dọ̀ níbẹ̀ ládùúgbò wa náà ni.
Kò yé mi, ẹ ṣàlàyé kí ló ṣẹlẹ̀ gan.
Ẹ ọkùnrin àwọn àtìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ wọ́n ní ọjà, èmi ò sì lé ń jọ́ náà. Ìyàwó wa kẹ́rù sí ọ̀dọ̀ wa, wọ́n wá pè lórí fóònù pé òun ń bọ̀ o, aṣọ òun bẹ lọ́dọ̀ wa o. Mo ní, ẹ mọ̀ pé wá kó nǹkan yín o. Àsáàrí pé láti ìjọ tó ti kó aṣọ sọ́dọ̀ wa, ó ṣe á di níjẹ níjàrùn táwa jáde lọ, bí wọ́n sì sọ náà lẹ́nu torí náà òde ẹni kò sì sí lé, wọ́n sì lọ sọ náà lẹ́nu nítorí wọ́n á ń lé, wọ́n á ń sọ yí pé èmi lèmi kó bá àwọn ará yòókù, èmi lèmi kó bá àwọn ará inú ilé.
Ṣé Obìnrin sọ̀rọ̀ yín ni obìnrin tó wá ìyàwó rẹ̀?
Ìpè mi sẹ́. Wà nú ẹgbẹ́.
Ẹ bó lẹ ṣe jọ kanra sẹ́yìn mú un?
Àdúgbò sáàdùgbò, àdúgbò ilé wa sí ilé wa ò jìnnà síra wọn ni.
Ó wá kẹrù tó òun àtọkọ ẹ̀ yọjà, ó wá kẹrù lé yín. Bó lè ṣe àmọ̀ pọ́kọ rẹ̀ ló juná sínú ilé?
Ọkọ rẹ̀ lérí kan sọ ń sọ nígbà tí ń sọ̀rọ̀ pé èmi lèmi kó bá àwọn ará inú ilé, ipe mi sẹ̀hún, mo ṣẹlẹ́dàá àwọn.
Torí pé ìyàwó ẹ̀ kaṣọ sí.
Ẹ ó ní mo sẹ̀hún, ó lè mo kó bá àwọn ará yòókù ti mẹ́nu ilé.
Ilé ojúlé mélòó?
Ojúlé 6 ni.
Ó wá jóná pátápátá?
Ó jóná bí fídíò rẹ̀ mẹ́ta.
Sáwọn èèyàn àwọn kò sí èèyàn ládùúgbò ni?
Nọ́ọ̀sì bí àárọ̀ kùtù bí àárọ̀ ni, bí aago bíi 10 ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, torí kọ̀pẹ́ tí mo jáde, torí àwọn tí wá tó wá rajà lọ́wọ́ mi, wọ́n ní ìdílé tí ìdẹ́jú títì lọ.
Ẹ wá rí i pa?
Wọn àrí pátá, wọn àrí pa.
Ṣé ẹ ti wá lọ fẹ́ tí ẹ ti lọ sí àgọ́ ọlọ́pàá bẹ́ẹ̀ lọ?
Àwọn panápaná wá àtọlọ́pàá, àwa wọn àwọn àlọ́ di aró àṣà sọ̀rọ̀ ọ̀lẹ̀, ṣùgbọ́n tá a tètè mọ̀ pé ọwọ́ rẹ̀ ní nǹkan ti wá, ṣùgbọ́n tí wàá ń lérí pé àti rí nǹkan kan o, pé mi lèmi kó bá àwọn ará yòókù o, pé torí pé mi sẹ̀hún òṣìṣẹ́ lẹ́dàá àwọn.
Ìyàwó ẹ̀ wá ń kọ́?
Àríyàwó rẹ̀.
Ẹ rí ìyàwó náà?
Wá ń jọ́nà, òun náà ló pé ìyàwó rẹ̀ pé lè yá aláàjì ń jóná, ìyàwó rẹ̀ wá ń jọ́nà, àjọ náà láti rí ìyàwó rẹ̀ kàn yín.
Ọkọ náà ń kọ́?
Mi ò ṣe nígbà tí mi sẹ̀ tí mi àwọn ọ̀sán ká ni mi ò mọ bí ọkọ àrí ọkọ, ṣùgbọ́n awábì níjẹta tí wọ́n pe nọ́mbà rẹ̀ tó lọ, tí wọ́n ní wá tó lóun ò ní wá.
Èmi ò kò dẹ̀ dé station, ẹ rí mú lọ station àbí?
Àrí mú lọ. Aṣọ kan tó kù lára wa ni.
Kò tíì- Kò yé mi, kò yé mi. Bó lè yẹn kan yóò kàn sọ lọ rèé juná sílé nítorí pé ìyàwó ẹ̀ káṣọ bì kan?
Bóun ní sọ pé mi sẹ̀ òun ni mo ṣẹlẹ̀ dá àwọn. Ó lẹ́bi lèmi kó bá àwọn ará yòókù tá a jọ wà nù ilé.
Torí kíni? Torí kí lẹ fi ṣẹ́?
Àmì ọmọ tí mo fi sẹ́ o, tó dá pé mo sẹ̀ mo ṣẹlẹ̀ dá àwọn.
Ẹnìkan kan ò wá rí gbà.
Kò sẹ́ni ẹ̀kan lé.
Sógbé pẹtiró lọ ní?
Àmọ́.
Tó Kò yé o.
Àmọ́ o. Àmọ́ o.
Kí làwọn ará àdúgbò wa sọ?
Wọn ò sọ wọn kàn.
Ìgbà ń tẹ̀ sọ kò ẹ̀ sì tán náà kankan lẹ̀ ń lé bóyá náà dé.
Àtàná lé iná òde, wọn ò múná dán ti yọ náà wálẹ̀, àníná ẹnìyàn kò sì lé.
Ẹ níná.
Àníná wọn ti yọ lọ́rùn wálẹ̀ níbi kíní ní títì.
Àwọn tó kùn tẹ́jọ́ wá ń gbélé ńkọ́?
Àwọn náà yòókù ń bẹ ní àwọn tá a jọ ń gbélé náà rèé, kẹsàn-án ní èèyàn kan lé.
Orí bákan. Orí bákan.
Òun kan sì ń sọ ní sọ pé ń tọ́jà ìyá èyí gan, ó tún sọ tó ní kúrọ́ tó ní ẹ wọ́n lòun lòun da òun lòun dá tó lọ fọlọ́pàá máwọn lónìí nídìí aró táwọn náà dédìí aró lónìí. Mo tó sọ yìí pé nígbà sọ pé ọ̀rọ̀ ti dájú wọ́n ti ní ọ wá, Kó yọjú, kí ló mú tó láti mọ̀ yọjú? Wọ́n pè ń jẹta, ó lóun ò lè wá. Èèyàn mẹ́rin ló pè ń bí ń jẹta, níjẹta, ó lóun ò lè, òun lè wá ni.
Ẹni tẹ́ ń sọ yìí lọ fọlọ́pàá mẹ́nìkan.
Ẹ àǹtí tí wọ́n.
Torí pé ẹni yẹn ń sọ pé àwọn òun ló dáná sun ilé.
Àwọn ń sọ̀rọ̀.
Gbàtẹ́wádé police náà, kí ló wá ṣẹlẹ̀ ńbẹ̀? Ṣé wọ́n fún àwọn méjì náà lẹ́nu?
Wọ́n fi wọ́n lẹ̀ ní ilẹ̀ pa ti ọ̀rọ̀ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ayẹ́kọ̀ tí a ti lè fìdí ẹ̀ múlẹ̀ ipò òun ló jóná, òun ló jóná yín lé o.
Ẹ kí ló mú tí òfin wá ń gbà wọn ni ọwá?
Àìwá rẹ̀ àyè ọ̀tọ̀ Àìwá rẹ̀ ò sọ pé òun ló jóná sílé, àyè ọ̀tọ̀ ni.
Àwọn bíi mẹ́rin ló pè ń bí.
Àdúgbò ìbò ló ti ṣẹlẹ̀?
Lólúbí.
Olúbí ní Wesley. Wesley lọ́nà Oríta pé lọ́nà lẹ́kùrọ́.
Lọ́nà oríta apẹ̀rin. Ẹ lọ́nà eléku ọ̀.
Ó yà á dé community yín gan.
Tọ́rọ́ fẹ́ fìyà jẹ wa, tọ́rọ́ wọn pé kọ́sẹ̀ ní ká fọlọ́hún ọ̀lọ́kọ́ ọdún kẹfà tọkọ mi ti kú ìta tí mo ti ń bá yí wọn á lọ dáná sunlé àpò àrí pé ní báyìí búbọ̀ nù pé ní báyìí àrí búbọ̀ tánú ilé.
Ilé tọkọ yín kọ́ ni?
Àwọn ọ̀sùn nílé bàbá ọkọ mi ní àwọn ọ̀sùn láti jánu tó ti ṣẹlẹ̀ ni.
Ẹni tá a ṣe ni pé àwa gan wà àdúgbò yẹn.
Ẹ wá wò.
Àfi ká wá àdúgbò yẹn ni.
Ẹ wá wò ó.
Àti ilé ẹni tẹ́ ẹ sọ pé ó jóná yẹn, àwa ò tí ì lè gbà, àti lè Ẹ sì tí ì fìdí ẹ̀ múlẹ̀.
Bí a ká mú.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìgan kò tí ì fìdí ẹ̀ múlẹ̀ pé òun ló jó ilé yín ná.
Òun ni o. Ilé lójó náà lójó lè wá náà o.
Ẹ má dàákọ ẹnìkan lásìkò yìí tó ra wo tí ì fìdí ẹ̀ múlẹ̀.
Òun ni o. Torí èmi mo kó bá Torí èmi mo kó bá àwọn ará yòókù ti mẹ́nu.
Tá a ṣe ni. Ẹ̀yẹ́ má wọrí, láàárọ̀ ọ̀la bí aago 7 sí 7 àbí ẹ má jẹ́ ṣé ẹ ọ̀la Sátidé ẹ á débẹ̀ ebi nígbà tí ìsìnkú aago 7 là ń lọ kiri. Á débẹ̀ la. Màmá, ṣé ẹ ń lọ yín lálẹ́ yà àbí?
Àwọn Yorùbá lè lọ dé mọ́ lálẹ́ yìí.
Ẹ dúró, á tètè tètè lọ bẹ̀ ládùúgbò yẹn láàárọ̀ ọ̀la, á lọ mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Táwa náà bá débẹ̀, àwọn ará àdúgbò Àwọn ará àdúgbò wọn á sọ kan àbí kejì, wàá lè mọ ètí ìjòdòdó ńbẹ̀.
Àwọn ará àdúgbò gan báyìí wọ́n mọ̀ jẹ́. Bẹ́ẹ̀ni.
Ẹ bàbá wa padà sórí ètò, ẹni tẹ́ ń dá ọkọ̀ òun náà á padà rí. Ẹ ti gbọ́, ẹ já ṣe bẹ́ẹ̀, ẹ já ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ dúró dè wá, ẹ dúró dè wá ń ta, á lè mọ ọ̀nà tá a gbà ṣe bá ṣe dádúgbò. Àwọn ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni yẹn ní ó jóná lé.
Ó ní o, torí sọ pé mo kó bá àwọn ará yòókù, ó lè mo fi tèmi kó bá wọn o, ó lè mi mọ̀ọ́sẹ̀ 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 lẹ́dàá àwọn.
Ẹ̀yin má wọrí, ẹ lọ dúró ta, ẹ lọ dúró ta ládùúgbò.
Ṣé yìí ẹ̀hún kọ́kọ́ mọ́ sọ̀rọ̀?
Kò tí ì nídìí ládùúgbò Wesley, ẹ máa retí wa láàárọ̀ ọ̀la.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.